Ọlábọ́lá tí ń jẹ́ Yusufu.
Happy birthday to you.
Ọkọ̀ táwákàtú o.
Happy birthday to you.
Lukumanu ọkọ̀ táwa Júdà o.
Happy birthday.
Ó bọ́lọ̀ ń dúró sùn tí bèbí Ọláyínká o.
Happy birthday to you.
Ọláyínká mi màmá sọ́díkì o.
Happy birthday to you.
Ọlọ́run tó lẹ́rù wá bá ẹ gbé. Ọlọ́run tó lẹ́rù wá bá ẹ gbé. Ṣé ọlọ́run tó lẹ́rù ló lóṣù ká? Ọlọ́run tó lẹ́rù wá bá Tóyìn Lukumọ́.
Ọlọ́run tó lẹ́rù wá bá ẹ gbé. Ọlọ́run tó lẹ́rù wá bá ẹ
Kó bá ẹ gbé ní kó dáa.
Tó lẹ́rù ló lóṣù
Kó bá ẹ sọ́kà mìíràn.
Lẹ́rù wá bá ẹ gbé.
Màmá jẹ́ owó kalẹ̀ bí ògiri. Alájì Tóyìn Lukman ọmọ Adégbọ̀rọ̀ ńbàdàn, màmá jẹ́ owó kalẹ̀ bí ògiri. Ọlọ́run tí ó jẹ́ kí Káàbà owó, kábíyèsí tí ó jẹ́ kí Káàbà owó, màmá jẹ́ owó kalẹ̀ bí ògiri.
Má jẹ́ owó kalẹ̀ bí o.
Má jẹ́ owó kalẹ̀ bí ògiri.
Má jẹ́ owó kalẹ̀.
Má pa ẹ́ tì bí ẹni tí ò ní lè lọ mọ́.
Ọba tí ó jẹ́ kíkà.
Ọba tí ò jẹ́ kó wó.